Good morning.
Morning, sir.
Can you please tell me your name?
Ó ní pé kí ni orúkọ yín?
Oyètúnjí.
Oyetunji is your name.
Yes. Samu.
You are from the family of Samu.
Samu.
Baba, this place here, where is this place? Is this Oyo? What is this place?
Pé ṣé ní ibí tá a wà yìí, pé ṣé Ọ̀yọ́ ni?
Ọ̀yọ́ ni.
Oyo East, Oyo West?
Ẹ Ọ̀yọ́.
Oyo East. Ok. Perguntei quem era, ele disse o nome dele e nós estamos aqui num sítio que pertence a Oyo, onde tem aqui um templo. Baba, can you tell us the name of this place?
Pé ó kọ àárín yìí, pé ṣé ẹ lè sọ fún wa?
Orúkọ rẹ̀ Ọ̀ṣun.
Odo Osun.
Eh,
So,
tó wà
Odo Osun by Ibasamu.
Eh.
So this Odo Osun, this part of Osun, it belonged to Ibasamu, correct?
Pé ṣé ibí báyìí ó jẹ́ pé kíní odò Ọ̀ṣun yẹn ó jẹ́ ti Ibà Sàmù?
Ibà Sàmù ni. Orílẹ̀ Sàmù.
Nós estamos aqui nas terras do Ibasamu, que é um dos chifes do Oyomesi do Alafim, e estamos aqui num local onde eles chamam de Oxum, de Odô Oxum, do rio de Oxum, pronto, como é que eu vou explicar? Eles consagram este lugar aqui como Oxum. Can you talk about this place? What happened during the dry season? Can you talk about this place, please?
Pé ṣé ẹ lè sọ̀rọ̀ nípa odò yìí àti wípé nígbà tí ẹ̀rùn bá dé, wípé kí ni máa ṣẹlẹ̀ nípa odò yìí?
Tí kò kún ní òjò nísìn, tí ẹ̀rùn bá ti dé nísìn, omi yóò kún, gbogbo pàǹtí tó wà níbẹ̀ yóò clear fẹ́ mú, tó jẹ́ pé béèyàn fẹ́ mú gan, tó bá ti rí, yóò mọ, yóò débẹ̀, yóò wá mu.
He said after He said after dry season is this place it can full for the water.
Gba omi olómi sí ọ̀dọ̀.
Ṣùgbọ́n for now, because it's rain season, so only thing is too small like this.
So in the dry season, it's a lot of water.
is it's a lot of my water.
In rain season, it's small water.
Yes, it's a very Small water. So cannot allow for the another river to the join him to the enter to the mix to together.
But where is the other river?
Is another river is end is there. You cannot For the there.
Where, there? Is another river there?
Yes, is another
So this water no allow the other river to join.
river to the To the join her.
Eu perguntei-lhe para ele falar um pouco aqui deste lugar de Oxum e ele teve a explicar que durante o período de chuva, que é agora, o local está extremamente seco, como podem ver. Tempo, a época da seca, então existe muita água e existe um rio ali embaixo e ele diz que as águas não se juntam, que este lugar aqui não permite que a água do rio que está ali que se junte a esta água. So, Baba, can you explain more about this spot? What happens to this spot?
Pé ìjẹ́ ẹ lè sọ díẹ̀ nípa odò yìí?
Mo lè sọ. Tí ara ọmọ bá ń gbóná, tí bá ń gbóná, tẹ́ ẹ bá bù, tó bá mú, tẹ́ ẹ fi sí la, pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ wọn yóò ní àlàáfíà ní ìsìn. Tí ara àgbàlagbà náà gan bá ń gbóná, tó bá wá bẹ́ẹ̀ bí mo ṣe mú un, tó bá ti bù tó mú, pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí ọbẹ̀ tó bí 20 ìṣẹ́jú, yóò rí i pé àlàáfíà ti dé sí ara omi yìí.
So, Baba?
Tí wọ́n bá pọ́n sínú kòkò, tí wọ́n bá pọ́n sínú kòkò, àwọn ọmọ mú
Wọ́n máa bù mu tó wà nínú àmù.
Nínú rọ́bà ńlá.
What is he saying?
Baba said after for the children have to the malaria, they can come into the drink. After mom people, for the older people have to the malaria, they can come in to the drink. Then inside to the pot, they can bring to the water inside to the pot to the drink.
To the So it cures the malaria.
So sickness It cure to the malaria.
Uau. Pronto, eu perguntei novamente mais coisas específicas deste lugar aqui. Ele disse que as pessoas vêm buscar aqui água para curarem malária, quando estão com febre ou quando estão doentes, crianças e os mais idosos, eles vêm aqui a um sítio, um lugar sagrado, onde as pessoas vêm buscar água para beber, para curar doenças. Baba, so what else happens to this spot?
Pé kí ni tí bómi ti wà yìí, odò yìí, pé kí ni nǹkan rẹ̀ tó yẹ pé èèyàn lè ṣe nípa rẹ̀ àti tí èèyàn ò lè ṣe?
Èèyàn ò lè fi dáná. Ẹ rí pé a sì lè mú ẹja rẹ̀. Ẹ rí, ẹ wò ó, bẹ́ẹ̀ bá ń wò ó, bá pé inú ẹ̀rùn ni àwọn ẹja wọn máa wá ta báyìí. Ẹ rí tí wọ́n ń sọ, àwọn ní wọ́n ń sọ nísàlẹ̀ omi wọn ò, ẹ ní rí wọn báyìí nísìnyí. Ẹ ní fojú kẹja. Ẹ rí pé a bá páànù yìí ńbẹ̀, àwọn èèyàn ló fi bẹ́ẹ̀ torí pé àwọn èèyàn bá mú. Igbá ní kọ́ ńbẹ̀ ńbẹ̀, bóyá àwọn bòròró ni wọ́n mú igbá náà, náà máa mú. Àwọn Fúlàní gan wọ́n wá bu omi, wọ́n rọ̀rọ̀ wọ́n máa mú.
Baba said only for this water, for these people, e need to the drink. E can no cooking inside to the water. So only for the inside, e have to the fish because it's rain season. Only thing for the fish, e no come out. Inside to the dry season, is fish, e can come out. E can no cook it to the fish there.
Why?
Only thing e have to the do something inside to the hand because for these people, e come anywhere to the drink, To the carry to the water to the drink.
carry the water.
Before, is calabar, e leave to the calabar for the there.
People to take to the water.
So it's a small small town for the 15 coming to the carry to the water in The dry season.
Water here. And why they cannot eat to the fish?
Pé kí ni ìdí tó yẹ pé àwọn èèyàn fi gbọ́dọ̀ jẹ ẹja bẹ̀?
Kò ní jiná.
He said e can cooking, e can no E no cook.
E no cook. Ah.
Àti pé bẹ́ẹ̀ bá yẹ kọ́ ló ń bá.
Ẹ tó sọ, téèyàn bá fẹ́ rí ẹja bẹ̀ mú, èèyàn ò ní rí mú.
Ẹ ní rí mú.
He said He said he can because Because it's fish for him, e can no easy to the you to the take it because it's too small small fish.
Bẹ́ẹ̀ kọ́ ló ń bá pé ẹ ní rí mú. Bẹ́ẹ̀ sì mú kò ní jiná.
But if you take it,
If he take it, he can cook. He can no He cannot eat He no boil it.
You cannot eat it. E no boil. Ah. Ele teve a explicar que este lugar aqui, se a água é só utilizada para beber. Se utilizarem esta água para cozinhar, não funciona. E os peixes que aqui estão, agora não se vê peixes porque é a altura da chuva, mas se for a altura de, pronto, de época seca, então tem peixes. E se tirarem os peixes e cozinharem, o peixe não cozinha. Ele não fica bom para comer, ele não cozinha. So, Baba, about this area here, I believe there is animal here, correct? Is there anything strange you have seen before?
Pé bá a ti ń wo pé nínú igbó ni gbogbo bí, pé bí àwọn ẹranko yóò máa wà ní ibẹ̀, wípé irú èwo lẹ rí rí níbẹ̀ tó jẹ́ nǹkan tó jẹ́ lójú?
Ejò ní ńlá ni, ó sì ní ìwo méjì lórí. Mo sì gbé ìbọn lọ́wọ́, n lè yìn ín, mò ń gbọ̀n báyìí ni, í sì ń bọ̀ báyìí, í sì ń bọ̀ láti inú odò, í sì ń bọ̀ ní, ó máa ń lọ báyìí. Bí mo ṣe ń wò lọ ni, í sì ń lọ. Ó gbà bí n lè yìn ín bọn. Torí ó tóbi, ìwo méjì ní bẹ lórí ẹ̀.
Ìwo méjì.
Ìwo méjì ni. Ọdún wọ́n bá sì jáde lọ́dún ni, bàbá mi ń sọ pé ó di ọdún 3 ẹni tí ó tún fojú kan, ó di ọdún 3.
Ṣé o ti rí?
Mo rí, èmi rí, mo rí dáadáa ni. Mo sì gbé ìbọn lọ́wọ́, àbí nígbà mo gbé lọ́wọ́.
Ṣé o ti pa?
Ìyẹn ó kọjá, mo ṣe báyìí ni, mo ṣe báyìí ni pẹ̀lú ìbọn mi. Ó ti kọjá àwọn yìí mọ́.
Baba said only thing he see for this place, because he see to the one snake is very bigger. So after see to the one snake, he have to the two ìwo, Yes, two ìwo like a cow have.
Head. Two horns.
Yeah, two horns in a white. So after seeing him, it's very bigger. He coming like this. Him, he start to the Afraid.
Afraid.
So after start to the afraid, so it's a snake gone like this. After going, he going to the tell to the father. Father saying, ah, he see to this snake, oh, he belong to the river. Only for the come out is 3 3 years. Ṣùgbọ́n him, he see to the snake Yes.
Himself. So, and he no kill it.
He said he no kill it.
And white is the horns white?
Yes, it's one white.
The horns is white or is the snake white?
No, it's a horn.
The Is Uau!
It's white. It's white. Yeah.
Pronto, ele estava a explicar que existe aqui uma cobra que tem um género de dois chifrinhos brancos e que sai de 3 em 3 anos que veem esta cobra. Ele próprio já viu, diz que é enorme e que quando viu que se assustou, que nem teve poder para fazer absolutamente nada, que olhou para a cobra, que foi para casa e que falou com o pai dele. E o pai dele disse que Esta cobra pertence a este lugar e que de 3 em 3 anos ela sai, que é para não a matar. E neste sítio têm respeito por essa cobra. So, Baba, this snake lives here.
Pé ṣé ibí yìí ni ejò nì ibí yìí ní ń gbé?
So when the snake comes out, what happens?
Pé nígbà tí ejò nì tẹ́ wá rí i pé tí ń lọ, pé bò ní ọ̀lọ́.
Ibi tẹ́mi ti ń gbọ̀n mẹ́rin, mi ò lè tọ̀ mọ́. Ṣùgbọ́n bàbá mi ní ihò, wọ́n ló ti ihò rẹ̀ ń bẹ ní tọ́lọ báyìí. Wọ́n ní bí mo ṣe ga tó yìí, tí mo bá ń rìn lọ́nà ihò, ihò ń bẹ lábẹ́ ilẹ̀ tí ń gbé.
So Baba saying is a snake, he enter for the there. So is somebody he can need.
Eu perguntei o que é que acontece relativamente à cobra quando ela aparece aqui. E ele disse que existe aqui, neste lugar, um buraco que dá entrada onde a cobra vive, que vive dentro desta, pronto, desta pedra que existe aqui e que sai de 3 em 3 anos, que existe aqui um buraco que até um homem pode entrar, que é o sítio onde ela vive.
Èèyàn ọdún 3.
Baba, is the snake still exist here?
Pé ṣé ejò ní sì tún bẹ níbí náà
Ń bẹ ńbẹ̀.
You still see the snake?
Ṣé orí ẹni tó bá fojú kàn, tẹ́yìn bá rí lọ́dún ni, ọ̀tọ̀ lẹni tí ó tún rí ní ọdún kẹta.
He said is a snake.
Ọ̀tọ̀ lẹni tí ó tún rí ní ọdún kẹta míì.
He said is a snake in order is there.
Ń bẹ o.
Ṣùgbọ́n if some person is see to the this year, another 3 years is another person need to the see. So another 3 years is not the one person is see him every day.
Every year.
Every year.
Eu perguntei ao Babá se essa cobra ainda existe aqui, ainda está aqui. Ele diz que sim, que ainda está aqui. Que uma pessoa que veja a cobra hoje só vê daqui a 3 anos. Mas outra pessoa pode ver a cobra novamente para o ano, mas não vai ser a mesma pessoa. Ela só aparece às pessoas de 3 em 3 anos, à mesma pessoa, que até o dia de hoje ela está aqui. So, Baba, until today, you still worshiping this place for Oxum?
Pé títí dòní pé àwọn èèyàn ṣé máa ń wá bí láti wá bọ Ọ̀ṣun?
Wọ́n ń wá o, wọ́n ń wá bẹ́ẹ̀.
So Baba is saying that until today they continue to worship.
Yes, these Yes.
Pronto, eu perguntei se até ao dia de hoje ainda continuam a vir aqui fazer oferendas para o Oxum. Ele diz que sim, que continuam. Can you film around, Shangwale? Just film around and this spot.
Mo pè mí padà, mò ń bá àwọn òyìnbó kan sọ̀rọ̀. Ẹ bá ń bomi díẹ̀ sí i. Ọ̀nà tá a ti Ọ̀nà rẹ̀ wà.
Shangwale, Let me drink.
Ọ̀nà ẹ̀ wà, iṣẹ́ wá yóò bẹ̀rẹ̀.
I want to drink water. Bàbá, mo fẹ́ mú omi.
Ó fẹ́ mu mi?
Yes.
Ọ̀yá, jẹ́ n bù wá.
Ọ̀yá, bàbá, fún mi.
Ó dùn mí pé òun mú ike lọ́wọ́.
Ah, bá rọ lọ́wọ́ ni.
Tó bá di inú ẹ̀rùn, yóò funfun ni o.
Funfun.
Yóò funfun sàǹsàn.
Bàbá, ẹ ṣé gan.
Pè mí padà.